When the spirits of the dead refuses to sleep, community becomes haunted and harmful for the living.
Ẹ̀jẹ̀ Jésù.
Both the guilty and the innocent must run for the ghost.
Ó ń tò bí ènù bí ènù. Ó mà ti ń taṣọ rùn. Ẹni ó dáràn kọ́ ló ṣe kókó lásìkò yìí o.
Produced and directed by Tunde Ola Yusuf.
Bí kì í ṣe bá ṣe yọ pàkúté kúrò lẹ́sẹ̀ ẹni tára ni.
Tó dáa kẹ gbà yẹn lé ní tẹ́nàtì kẹ má mójútó wọn.
Alẹ́ni tó sí ẹ láyé tán tó fẹ́ lọ rèé gbọbẹ̀ lọ́rùn.
Àwa àlejò tuntun tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbà ládùúgbò yìí.
Ọmọ wọn jáde jòjò tẹ́lẹ̀ gbòkú tí mo tú àrí.
Kí lẹ wí sà? Come again. Ah, òkú méjì again.
Ìfẹ́ rẹ nínú ọkàn mi, mímí kan ní mi, òyà kò lè yà wá, jọ máa wà títí ni.
Karen Kapo, The Adventure of the Ghosts.